Ẹ káàbọ̀ sí àkọ́tún ìdánilẹ́kọ̀ọ́ lórí SMC DAO Yorùbá lórí YouTube. Nínú fídíò yìí ni ó ti máa kọ́ yín bí ẹ ṣe lè gbé WeCat yín látòrí Hotbit sí orí LBank. Láti lè ṣe eléyìí, ẹ rí i dájú wípé ẹ ní àwọn méjèèjì. Tó bá jẹ́ pé orí ìkànnì owó yín wà tẹ́lẹ̀, àtàgbé àpẹẹrẹ wà lórí Hotbit, ẹ tí ní LBank, ẹ fi LBank sí orí fóònù yín kí ẹ sì ṣe gbogbo àwọn tí ó tọ́ láti ṣe. Lẹ́yìn ìgbà náà, ẹ ó ṣí LBank yín láti lè ṣe àdàkọ wallet address láti orí rẹ̀. Lẹ́yìn tí ẹ bá ti ṣí LBank, ẹ wá síbi wallet, ẹ ó sì gbọ́ lórí deposit, àbí kí ẹ ṣàwárí WikiCat náà nípa títẹ WKC. Lẹ́yìn tí ẹ bá ti rí, ẹ ó mú. Lẹ́yìn tí ẹ ti mú tán, ẹ ó gbọ́ lórí deposit tí ó wà ní ìsàlẹ̀ ńbí. Lẹ́yìn ìgbà náà, ẹ ó mú BEP20, ìdí ṣe network tí a ṣàgbékalẹ̀ WeCat lórí ẹ̀. Lẹ́yìn ìgbà náà, ẹ ó gbọ́ lórí copy tí ó wà níbí. Lẹ́yìn ìgbà náà, ẹ ó mórí lé orí Hotbit láti lè ṣe ìfi owó ránṣẹ́ náà. Ẹ wá síbi fund nísàlẹ̀ ńbí. Lẹ́yìn ìgbà náà, ẹ gbọ́ lórí spot. Tó bá pọ̀ orí spot wallet ní WeCat yín wà, bá jẹ́ pé orí funding ni, ẹ gbọ́ lórí funding, tàbí ẹ gbọ́ lórí transfer ní sòsè. Lẹ́yìn ìgbà náà, ẹ ṣàyípadà BTC yẹn sí WikiCat. Lẹ́yìn ìgbà náà, tó bá jẹ́ pé bóyá orí funding ló wà, ẹ ní láti move ẹ sórí funding wallet. Tó bá jẹ́ pé orí funding wallet ló wà, ẹ ò nílò láti lè ṣe ìṣàyípadà, ìyẹn move láti ibi orí ẹ̀ sí ibòmíì. Ẹ rí orí funding ní WeCat wa wà. Lẹ́yìn tí a ti débí, a ó gbọ́ lórí WeCat, a ó sì gbọ́ lórí withdraw. Lẹ́yìn tí a bá ti gbọ́ lórí withdraw tán, a ó fi àdírẹ́sì wa sí ibi, ìyẹn àdírẹ́sì tí a ṣe àdàkọ, ìyẹn copy látòrí LBank wa. Lẹ́yìn ìgbà náà, remark, ẹ lè kọ ohun tí ó bá wù yín sí abẹ́ remark yìí. Fún bí àpẹẹrẹ, LBank ni a fẹ́ fi ránṣẹ́ sí. Ìdí nìyí mo fi tẹ LBank WKC sí orí ibẹ̀. Lẹ́yìn tí a bá ti ṣe eléyìí tán, ẹ rí àdírẹ́sì tí a sọ pé a fẹ́ fi ránṣẹ́ sí rẹ̀. Bákan náà, iye WeCat tí a fẹ́ fi ránṣẹ́, gbogbo ẹ̀ ọ́ ni a ó tẹ̀. Lẹ́yìn tí a bá ti tẹ̀ tán, ẹ rí fee method, ó ní èwo la fẹ́ fi san network fee, USDT ni a fẹ́ fi sanwó. Lẹ́yìn ìgbà náà, a ó mú withdraw. Lẹ́yìn ìgbà náà, ó ní kí a tẹ login password wa. Lẹ́yìn tí a bá ti tẹ̀ tán, a ó click lórí confirm. Lẹ́yìn tí a bá ti click lórí confirm yẹn, rí ó kọ withdrawal operation success. A ó rí owó náà lórí LBank wa láìpẹ́ jọjọ. Yẹ ká dúró. Báyìí ni ẹ sì lè ṣe fi owó yín ránṣẹ́ láti àyẹn WKC látòrí Hotbit sí orí LBank. Ẹ bá wa subscribe lórí YouTube wa. Bákan náà, ẹ bá wa fẹ́ràn fídíò yìí. Tí ẹ bá sì ní ìbéèrè, ẹ fi sí abẹ́ fídíò yìí. Ẹ ṣé, ó dàbọ̀.